Àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́, kò ń ṣe dandan téèyàn bá tó jẹ́ Kìrìsìtẹ́nì ló tó ní ẹ̀rí ọkàn. Nítorí náà ẹ̀rí ọkàn yàtọ̀ sí ẹ̀mí mímọ́, kì í ṣe nǹkan kan náà. Ẹlòmíín wà tó jẹ́ onígbàgbọ́ tó yẹ pé ó lè ṣe nǹkan tí ò dáa, tó yẹ pé yóò sọ wípé ah, ẹ̀mí mímọ́ sì sọ fún mi, ẹ̀mí mímọ́ dá mi lẹ́bi nípa nǹkan yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí ìwé Jòhánù kínní orí 3, màá kà láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 21, yẹn orí 3 láti ẹsẹ̀ 20 títí dé 21. Nínú ohunkóhun tí ọkàn wa bá ń dá wa lẹ́bi, nítorí pé Ọlọ́run tóbi ju ọkàn wa lọ, ó sì mọ ohun gbogbo. Olùfẹ́, bí ọkàn wa bá dá wa lẹ́bi, ǹjẹ́ àwa ní ìgboyà níwájú Ọlọ́run? Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, àwa tá a sọ̀rọ̀ ẹgbẹ́nu wa sọ̀rọ̀, àwa tá a gbọ́ ọ̀rọ̀ náà, kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn sí wa. Olúwa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní etí, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó jẹ́ okun àti agbára fún wa bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ipa tí ẹ̀rí ọkàn ń kó téèyàn bá ṣẹ̀, pàápàá jùlọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí náà, nínú ẹ̀kọ́ yìí, tí n bá sọ wípé ènìyàn onígbàgbọ́ mò ń sọ, kò ń ṣe pé aláìgbàgbọ́, ẹni tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Ṣé mọ̀ pé àká tó gbàdúrà, ẹsẹ̀ Bíbélì méjì tá a kà á mú jáde láti inú ìwé Jòhánù kínní. Ẹ̀písítélì tá a mọ̀ sí ẹ̀písítélì Jòhánù kínní, onígbàgbọ́ ni àwọn tí a kọ sí. Báwo la ṣe mọ̀? Nínú ẹ̀písítélì yẹn, a rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ń lo ọ̀rọ̀ tó ń sọ pé ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi. Àwọn àpọ́sítélì òun pe àwọn aláìgbàgbọ́ ní ọmọ wọn. Àwọn tó jẹ́ wípé wọ́n ti ń wàásù ìhìnrere fún, àwọn tó jẹ́ pé bóyá wọ́n ti jẹ́ olùṣọ́ àgùntàn fún ní ìgbà kan tàbí òmíràn, tàbí àwọn tó jẹ́ pé wọ́n ti tẹ́wọ́ gbà wọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn náà máa ń pè ní ọmọ mi tí wọ́n bá ń kọ lẹ́tà sí wọn. Nítorí náà ẹ̀písítélì yẹn ó jẹ́ ẹ̀písítélì tí a kọ sí ẹni tó ti gbàgbọ́ nínú Kristi. Tá bá wá padà sí ẹsẹ̀ tí a tọ́ka sí yẹn, ó sọ fún wa, ó ní wípé tí ọkàn wa bá ń dá wa lẹ́bi, nítorí pé Ọlọ́run tóbi ju ọkàn wa lọ, ó sì mọ ohun gbogbo. Màá ka àwọn bíi gbólóhùn díẹ̀ láti inú ìwé tí à ń lò láti ṣe ẹ̀kọ́ yìí. Òun náà ni ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2024. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń wò mí, a lè má ní ìwé yẹn lọ́wọ́. Nítorí náà, tá a bá fẹ́ gba ìwé yẹn, ẹ jẹ́ ká pe nọ́mbà tó wà lójú fọ́nrán yìí ní ọjọ́ Monday títí di ọjọ́ Friday, láti agogo 9 àárọ̀ títí di agogo 5 ìrọ̀lẹ́. Ó ní wọ́n lè gbé ìpè wa tá a bá pe tẹlifóònù nọ́mbà tí ó wà lójú fọ́nrán yìí. Tàbí fún àwa tó bá jẹ́ wípé a jìnnà sí Abúlé Ẹ̀gbá, a lè lọ sí Abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó. Ibẹ̀ ní ọ́fíìsì wa wà, tó jẹ́ wípé gbogbo àwọn ìwé tá à ń lò yìí àti àwọn ìwé mìíràn tó jẹ́ ìwé tó jẹ́ wípé Ọlọ́run ràn wá lọ́wọ́ láti ṣe àtẹ̀jáde rẹ̀, ẹ ó rí àǹfààní láti ra gbogbo àwọn ìwé yẹn níbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, láti inú ìwé yẹn, nínú ẹ̀kọ́ tòní, mo fẹ́ ka àwọn gbólóhùn bíi mélòó kan. A sọ pé tí ẹnikẹ́ni bá dá ẹ̀ṣẹ̀, pàápàá jùlọ onígbàgbọ́, ẹ̀rí ọkàn yóò máa jẹ́ wa. Ìgbà mìíràn wà tí ọkàn wa yóò máa dá wa lẹ́bi. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí a mọ̀ wípé kò sí ibi kankan nínú Bíbélì tí a ti sọ wípé ẹ̀mí mímọ́ ni yóò máa dá wa lẹ́bi tí a bá dá ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé gbólóhùn yẹn díẹ̀. Ṣé mọ̀ wípé àtẹ̀yàn bá ṣẹ̀, ẹni tó bá jẹ́ pé ẹ̀rí ọkàn rẹ̀ ó sì wà ní ipò tó ṣe déédéé ni o, torí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ṣe àìgbọràn sí ẹ̀rí ọkàn wọn débi wípé a ti ṣí ẹ̀rí ọkàn wọn lé, débi wípé kò sí nǹkan burúburú tó wù kí wọ́n ó ṣe, ẹ̀rí ọkàn wọn ò ní jẹ́ wọn mọ́. Irú àwọn èèyàn wà bẹ́ẹ̀. Mo tiẹ̀ wo ẹnìkan lórí tẹlifíṣàn lọ́jọ́ kan, àwọn tó jẹ́ pé bóyá wọ́n ka àwọn Ẹ̀yà ara ènìyàn, wọ́n ká wọn mọ́ wọn lọ́wọ́, bóyá wọ́n fẹ́ fi ṣe oògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé àwọn ọlọ́pàá lọ kó wọn, tó jẹ́ pé apààyàn ni wọ́n. Nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn tá à ń sọ yìí, ǹjẹ́ mọ̀ wípé kò sí nǹkan kan nínú ìhùwàsí wọn àti bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tó fi hàn wípé wọ́n kábàámọ̀ nǹkan tí wọ́n ṣe, tàbí bóyá àwọn ronú pìwàdà, tó yẹ pé wọ́n tó yẹ pé nǹkan tí wọ́n ṣe, tó yẹ pé wọ́n wò pé à mi bá má ṣe o. Kò sí nǹkan bẹ́ẹ̀ tó jọ nínú tó farahàn bẹ́ẹ̀ nínú gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ǹjẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ní láti jẹ́ wípé tí ẹ̀rí ọkàn wọn bá jẹ́ wọn sí nǹkan, wọn kì í dá ẹ̀rí ọkàn wọn lóhùn. Nípa bẹ́ẹ̀, ọkàn wọn ti ṣe le débi pé tí wọ́n bá ṣe ibi báyìí kò ní tu wọn lára mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀rí ọkàn tàwa ó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Nítorí náà mo kàn ń sọ fún wa nípa wípé kò sí ẹni tí ò lẹ́rìí ọkàn, àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́. Kò ń ṣe dandan téèyàn bá tó jẹ́ Kìrìsìtẹ́nì ló tó ní ẹ̀rí ọkàn. Nítorí náà ẹ̀rí ọkàn yàtọ̀ sí ẹ̀mí mímọ́, kì í ṣe nǹkan kan náà. Ẹlòmíín wà tó jẹ́ onígbàgbọ́ tó yẹ pé ó lè ṣe nǹkan tí ò dáa, tó yẹ pé yóò sọ wípé ah, ẹ̀mí mímọ́ sì sọ fún mi, ẹ̀mí mímọ́ dá mi lẹ́bi nípa nǹkan yẹn, wípé ah, nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé á ní pé Holy Spirit is condemning me about that thing. Rárá o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kò ń ṣe sẹ́ẹ̀mí mímọ́ láti dá wa lẹ́bi. Nǹkan tó ń jẹ́ wa ẹ̀rí ọkàn ni. Kò sì sẹ́ni tí ò lẹ́rìí ọkàn, àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́, gbogbo wa pátápátá la ní ẹ̀rí ọkàn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ yìí pé kò ń sẹ̀mí mímọ́ ló ń dá wa lẹ́bi. Àwọn tí kò gbàgbọ́ nínú Kristi náà ní ẹ̀rí ọkàn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ṣe nǹkan tí ò dára, ẹ̀rí ọkàn máa ń dá wọn lẹ́bi. Mo ti ṣàlàyé yẹn. Nítorí náà màá ka gbólóhùn tó tẹ̀lé. A sọ wípé nítorí èyí ni Bíbélì sọ fún wa wípé Ọlọ́run ga ju ẹ̀rí ọkàn wa lọ. Nínú ẹsẹ̀ tá a kà yẹn ni ẹsẹ̀ tá a kọ́kọ́ kà nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní, ó sọ fún wa wípé Ọlọ́run ga ju ẹ̀rí ọkàn wa lọ. Ìyẹn ni wípé fàní tí a ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ ó ju wípé àǹfààní tó rọ̀ mọ́ pé èèyàn rí ẹ ní ẹ̀rí ọkàn, wípé èèyàn ní ẹ̀rí ọkàn nìkan lọ. Gẹ́gẹ́ bí mo sọ fún wa pé kò sẹ́ni tí ò lẹ́rìí ọkàn, àtònígbàgbọ́ o àtàláìgbàgbọ́, gbogbo èèyàn pátápátá ló ní ẹ̀rí ọkàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ó ga ju ẹ̀rí ọkàn lọ. Ìyẹn ni wípé sẹ́yìn pé ẹ̀rí ọkàn lè dá yàn lẹ́bi, ṣùgbọ́n ẹ̀rí ọkàn ò lójútùú sí ipò téèyàn wà tàbí ìwà téèyàn ń wù. Ṣùgbọ́n Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ òun lójútùú sí àwọn nǹkan yẹn. Ìyẹn ni Bíbélì sọ fún wa, ó ní pé Ọlọ́run ó ga ju ẹ̀rí ọkàn wa lọ. Ẹ já wo ẹsẹ̀ 21. Ó ní pé olùfẹ́, bí ọkàn wa bá dá wa lẹ́bi, ẹ̀rí ọkàn ló ń sọ yẹn o. Ó ní bí ọkàn wa bá dá wa lẹ́bi, ǹjẹ́ àwa ní ìgboyà níwájú Ọlọ́run? Báwo la ṣe ní ìgboyà tọkàn wa bá dá wa lẹ́bi? Nítorí pé ó ti sọ kọ́ sọ wípé ó ní pé Ọlọ́run tóbi ju ọkàn wa lọ. Ó ti sọ bẹ́ẹ̀ nínú ẹsẹ̀ 20. Ní báyìí a sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe é gbẹ́kẹ̀lé, ẹ̀rí ọkàn kò ṣe é gbẹ́kẹ̀lé rárá, nítorí pé ẹ̀rí ọkàn ní í ṣe pẹ̀lú ìmọ̀. Ara àwọn àléébù tó wà nínú kéèyàn máa gbára lé ẹ̀rí ọkàn, kéèyàn máa gbára lé ọ̀rọ̀ Ọlọ́run nínú wípé àti hùwà rere, ó ní wípé ẹ̀rí ọkàn ní í ṣe pẹ̀lú ìmọ̀. Nítorí náà a lè mú gbogbo ìfẹ́ Ọlọ́run ṣẹ nípa wípé à ń gbára lé ẹ̀rí ọkàn nìkan. Màá ṣàlàyé ẹ̀. Ìdí ẹ̀ ni wípé ẹni tó bá jẹ́ aláìgbàgbọ́ ní ìsinsìnyí, kí mo ti kọ́kọ́ sọ pé àtọ́nígbàgbọ́ àtàláìgbàgbọ́ ló ní ẹ̀rí ọkàn, kò sẹ́ni tí ò lẹ́rìí ọkàn. Kéèyàn wá jẹ́ aláìgbàgbọ́ ní ìsìn tó jẹ́ wípé ó wà nínú ẹ̀sìn míì tí ó jẹ́ pé kò gbàgbọ́ nínú Kristi, ṣùgbọ́n nínú ẹ̀sìn yẹn wọ́n ti kọ́ wọn wípé tẹ́ bá pàdé àwọn Kìrìsìtẹ́nì o, báyìí ni kẹ́ ẹ ṣe máa ṣe sí wọn, bóyá kẹ́ ẹ máa ṣe inúnibíni sí wọn ni, tàbí kẹ́ ẹ máa fìyà jẹ wọ́n, tó bá tiẹ̀ ṣeé ṣe gan ẹ pa wọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó jẹ́ pé nǹkan tí wọ́n kọ́ wọn láti kékeré nìyẹn, láti inú ẹ̀sìn yẹn, tó sì jẹ́ pé àti kékeré sẹ́yìn pé nǹkan tí yẹn bá ń kọ́ wọn láti kékeré, nǹkan tó máa gbàgbọ́ nìyẹn pé òótọ́ ni. Nítorí náà àti kékeré náà ti ń kọ́ wọn, ní wọ́n ti ń kọ́ wọn, ní wọ́n ti ń kọ́ wọn ní gbogbo yẹn. Nígbà tí wọ́n bá dàgbà, tí wọ́n ti wá kọ́ wọn, tí wọ́n náà ti wá ní ìtara nípa kinní yẹn, tó jẹ́ pé gbogbo òtítọ́, gbogbo nǹkan tó jẹ́ òtítọ́ tí wọ́n gbàgbọ́ òun ní nǹkan yẹn. A ó rí wípé tí wọ́n bá wá sọ wípé ó ti yá báyìí o, ẹ lọ ṣe inúnibíni sí àwọn báyìí, tàbí ẹ tiẹ̀ lọ sọ òkúta lù wọ́n ní, ẹ lọ ṣe ibi sí wọn, ẹni yẹn ẹ̀rí ọkàn rẹ̀ ò ní pè padà wípé ah, èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ mà ní ẹni tó fẹ́ lọ ṣe ibi sí yẹn, ẹni tí o fẹ́ lọ máa ṣe inúnibíni sí yìí, ẹni tó fẹ́ lọ gbógun tì yìí, ah, ṣe bí èèyàn bíi tiẹ̀ náà ni. Ẹ̀rí ọkàn ò ní lè sọ fún bẹ́ẹ̀.
Nítorí pé ẹ̀rí ọkàn ní í ṣe pẹ̀lú ìmọ̀. Ìmọ̀ tí wọ́n ti fún wọn láti kékeré òun ni wípé tó bá ṣe nǹkan yẹn, nǹkan yẹn gangan ni yóò fi tẹ́ Ọlọ́run lọ́rùn, ni yóò jẹ́ kí inú Ọlọ́run dùn sí. Òun gan ni yóò fún ní ipò tó ga níwájú Ọlọ́run, òun ni yóò fún ní ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tí wọ́n ti fi kọ́ láti kékeré nìyẹn. Nítorí náà nǹkan tẹ́rì ọkàn rẹ̀ gan máa sọ fún un nìyẹn. Tó bá yẹ pé àwọn kan wá wà tó jẹ́ pé wọ́n tẹ̀síwájú láti lọ ṣe nǹkan yẹn, tóun wá fà sẹ́yìn tí ò ṣe nǹkan yẹn, ẹ̀rí ọkàn rẹ̀ ó tún wá máa dá lẹ́bi. Ẹ mọ̀ díẹ̀ tẹ́rí ọkàn rẹ̀ ó fi dá lẹ́bi. Ẹ̀rí ọkàn rẹ̀ ó dá lẹ́bi nítorí pé nǹkan tó mọ̀ ní wípé rere ni wípé kò ń lọ ṣe ibi sí ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀. Ẹ rí i pé nípa bẹ́ẹ̀ wọ́n ti fi ìmọ̀ búburú, wọ́n ti fi yí nǹkan, wọ́n ti fi yí ẹ̀rí ọkàn rẹ̀ débi wípé ẹ̀rí ọkàn rẹ̀, nǹkan tí ó ń dá lẹ́bi fún, ẹ̀rí ọkàn rẹ̀ wá ń dá lẹ́bi wípé kò lọ ṣe ibi sí ọmọnìkejì ẹ̀. Gbogbo yẹn mo fi ṣàlàyé fún wa láti lè mọ̀ wípé ẹ̀rí ọkàn lásán ò ṣe é gbára lé. Ẹ̀rí ọkàn ní í ṣe pẹ̀lú kí ni o? Ó ní í ṣe pẹ̀lú ìmọ̀. Ẹ jẹ́ ká ìwé Jòhánù orí 16, yẹn ní orí 16. Ìwé Jòhánù orí 16, a ó ka ẹsẹ̀ kejì. Ó ní pé wọn ó yọ yín kúrò nínú sínágọ́gù, àní àkókò ń bọ̀ tí ẹnikẹ́ni tí ó bá pa yín yóò rò wípé òun ń ṣe ìsìn fún Ọlọ́run. Ṣẹ̀rí báyẹn? Ó ní pé ẹni tó bá pa yín, ẹni tó ń lé yín tó pa yín, yóò rò wípé nǹkan tó ń ṣe yẹn, nǹkan yẹn ló tọ́, wípé òun ń ṣe ìsìn fún Ọlọ́run. Ìyẹn ló ń sọ fún wa wípé ẹ̀rí ọkàn wọn ò ní jẹ́ wọn. Nǹkan tẹ̀rí ọkàn wọn ó tiẹ̀ ṣe ò ní wípé tí wọ́n bá ṣe nǹkan bẹ́ẹ̀, ẹ̀rí ọkàn wọn sọ wípé ó káre, nǹkan tó yẹ kó o ṣe gan nìyẹn. Ẹ jẹ́ wo ìwé Tímótì kìíní, Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 5. Ó ní pé ṣùgbọ́n òpin àṣẹ ní ìfẹ́ láti ọkàn mímọ́ àti ẹ̀rí ọkàn rere àti ìgbàgbọ́ àìṣẹ̀tàn. A ó rí i pé ó sọ nǹkan kan bẹ̀ yẹn nínú ẹsẹ̀ yẹn. Ó ní pé ẹ̀rí ọkàn rere, ìyẹn gangan ni ó jẹ́ kí n tọ́ka sí ẹsẹ̀ yẹn. Ó sọ nípa ẹ̀rí ọkàn rere. A jẹ́ wípé ó ṣeé ṣe kẹ́rí ọkàn ò má jẹ́ rere. Ẹ̀rí ọkàn rere, ó jẹ́ ẹ̀rí ọkàn rere nítorí pé a ti fi ọ̀rọ̀ Ọlọ́run wẹ ọkàn wa mọ́. Tá a bá fi ọ̀rọ̀ Ọlọ́run wẹ ọkàn wa mọ́, ẹ̀rí ọkàn wa ó jẹ́ ẹ̀rí ọkàn rere. A ó rí i pé Paul náà nígbà tó dúró níwájú Agrippa, ó sọ, ó ní pé láti kékeré pé òun ti ń sin Ọlọ́run pẹ̀lú ẹ̀rí ọkàn, pẹ̀lú ẹ̀rí ọkàn ló ń fi ń sin Ọlọ́run. A ó sì rí i pé gbogbo ìgbà tó ń tọ́ka sí pé òun ń sin Ọlọ́run yẹn, ìgbà wo ni? Ìgbà tó jẹ́ pé ó ń ṣe inúnibíni sí àwọn onígbàgbọ́ ni. Ìyẹn ni wípé gbogbo ìgbà yẹn ẹ̀rí ọkàn rẹ̀ ò jẹ́ wípé ah, nǹkan tó máa ń ṣe yóò dáa. Ẹ̀rí ọkàn rẹ̀ tó ń sọ fún wípé nǹkan tó ń ṣe ó dáa ni. Gbogbo èyí ó ní láti lè jẹ́ ká mọ̀ wípé kí ni nǹkan tó ṣe é gbẹ́kẹ̀lé lórí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, òun náà ni ọ̀rọ̀ rẹ̀. Kò ń ṣe ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn ò tó, kò ń ṣe ẹ̀rí ọkàn ń ṣe nǹkan tó burú, ẹ má sì mí gbọ́. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni wípé fún onígbàgbọ́, ẹ̀rí ọkàn ò tó, ọ̀rọ̀ Ọlọ́run ló tó. Torí pé ẹ̀rí ọkàn tí a bá bẹ̀rẹ̀ sí ṣàìgbọràn sí nǹkan tí ẹ̀rí ọkàn bá sọ, nígbà tó bá yá, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní wípé ẹ̀rí ọkàn ò ní sọ̀rọ̀ mọ́, ẹ̀rí ọkàn ò ní jẹ́ wa mọ́ bá bá tiẹ̀ ṣe ibi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa.